TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjíríbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run òun náà ni àrígbà láti rí ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ orí ètò Ojúmọ́ Aláyọ̀ ìyẹn tó já sí ní àárọ̀ òní, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ojú ní mímì kì í ṣe àmọ̀fólókò àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá, ká tó wá dé látòrí pápá ká wá fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó nira gan fún àwọn láti yọwọ́ ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n a gbọ́dọ̀ kojú rẹ̀ lásìkò yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ eléyìí. Ẹ láǹfààní láti gbọ́ ìyẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, wọ́n mà ti sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní ṣe àwọn kankan nípa ti àwọn nǹkan nínú ìṣèjọba rẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo àwọn eléyìí náà lẹ́kùnrẹ́rẹ́ láti ẹnu ẹni tí ó sọ bẹ́ẹ̀. Bákan náà, wọ́n ti sọ ìdí o, ìdí pàtàkì tí owó epo ṣe ń já wálẹ̀ díẹ̀díẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni ìdí yìí? Ẹ̀yin náà fẹ́ mọ̀ àbí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ìjọba orílẹ̀-èdè US ni wọ́n ti tako ìròyìn kan wípé wọ́n ń finá mọ́ àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kò sóhun tó jọ o, ẹ̀yin tẹ̀ ń gbèrú ilé káàkiri, ẹ̀yin sọ bẹ́ẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi sọ ilé ìṣáájú? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o, wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu òjíṣẹ́ Ọlọ́run gbajúgbajà wípé ó ṣeé ṣe o kí ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n má rí ẹnìkan fà sílẹ̀ gẹ́gẹ́ bí adíje dupò ààrẹ tó bá fi máa di ọdún 2027. Ta ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ní apá ọ̀dọ̀ tiwa ń bí, wọ́n mà ti tako ìròyìn wípé èèyàn kan kú síbi tí wọ́n ti ń ṣe ìgbáradì níbi ìpàgọ́ wọn. Ṣé lótìtọ́ ni àbí irọ́ ni? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Wọ́n ti sọ ọ́ wípé ètò ààbò ó jẹ́ nǹkan tó dàbí ìdúkokò fún àwọn àgbẹ̀ àti tí ó fà á kí oúnjẹ má wà nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Ọ̀kan gbòógì ni ẹnìkan ni ó sọ di mímọ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o, ilé ẹjọ́ ti gbé igi dínà ṣíṣe bẹ́ẹ̀ gba onídùúró ẹnìkan tí wọ́n fura sí wípé ó ní nǹkan ṣe pẹ̀lú Bello Turji, olórí agbésùmọ̀mí. Ilé ẹjọ́ sọ pé rárá o, àwọn ò ní gbọ́ onídùúró rẹ̀. Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà gẹ́gẹ́ bí a ṣe máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Pásítọ̀ Enoch Adébóyè ni wọn yóò máa léwájú àdúrà kan báyìí, èyí tí yóò máa tí wọ́n máa kojú rẹ̀ sí ọ̀rọ̀ ìjínigbé ìgbésùmọ̀mí ní ilẹ̀ Káàárọ̀ òjíire, àdúrà ló kàn báyìí o. Ẹ láǹfààní láti mọ gbogbo àwọn èèyàn tí wọ́n dìde irú eléyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tí ó láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà máa ti ń gbèrú rẹ̀ láti ṣe bẹ́ẹ̀ ń ṣe àkálẹ̀ fọ́nrán kan tí a máa ń pè ní documentary, èyí tó dá lórí ìṣèjọba àwarawa fún ọdún 25 lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ló ń gbèrò yìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Arákùnrin kan rèé ní ìpínlẹ̀ Ògùn ni ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Kí ló dé? Ibo ló kó sí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí arákùnrin náà ṣe jẹ́. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe ikú pa ẹni ọdún 18, ọ̀dọ́kùnrin kan ní o, wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Ẹdó ní eléyìí ti ṣẹlẹ̀. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní dọ́là. Ó dá ẹ jẹ́ lọ sí orí pápá. Tí a bá dé orí pápá, á fún yín níròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé. Ẹkú ìkànnì. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa ṣe bẹ́ẹ̀ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ilé láti kẹ́sọ̀ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà ní abẹ́ ọdún 17, under 17, akọ́nimọ̀ọ́gbá wọn Bankole Olówókéré ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ni wọn yóò ṣe àmúlò gbogbo àǹfààní tí ó bá wá sí iwájú wọn nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ South Africa ní òní ní pápá ìṣeré Ìkẹ́nẹ́-Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Àbámẹ́ta tí èní. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n léwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ pẹ̀lú àmì ayò 3-1. Eléyìí ló jẹ́ kí wọ́n ní àǹfààní láti lè ṣe bó ṣe wù wọ́n lé ní nígbà táwọn aráabí yìí bá wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bankole Olówókéré, akọ́nimọ̀ọ́gbá wọn ló ti wá sọ dígbọ́n pé ẹ wo, àwọn ò ní fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn aráabí yìí torí àwọn ọmọ olú èèyàn tí wọ́n jẹ́. Àwọn ti kọjú àfojúsùn wọn sí pé àwọn ò gbọ́dọ̀ pàdánù, àwọn gbọ́dọ̀ ṣe àṣeyọrí, àwọn dẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ dé ìpele àṣekágbá tí ìdíje kò mẹ́sẹ̀ yọ. Bankole Olówókéré òun ló sọ eléyìí di mímọ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ní òní. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen, ẹni tí ó gbá góòlù oníbẹ̀ta wọlé lánàá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Galatasaray tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí. Ẹni tí ń ṣe Victor Osimhen fúnra lára rẹ̀ ló ti gbóríyìn fún agbábọ́ọ̀lù kan tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ lẹ́yìn tí wọ́n jáwé olúborí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ó ní ẹ wò, ọkàn burúkọ òun gangan ni agbábọ́ọ̀lù tí òun fẹ́ ṣe kíni tí òun fẹ́ gbé fún pátápátá látàrí bó ṣe kópa ribiribi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Victor Osimhen tó gbá góòlù hat-trick oníbẹ̀ta wọlé, ẹ̀hún náà ló ti wá ṣe bẹ́ẹ̀ ló ń gbóríyìn fún àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ẹ wò ó, òun ò ní lè gbàgbé irúfẹ́ àṣeyọrí tí àwọn ṣe yìí. Eléyìí ló fi mú ìgóòlù rẹ̀ fún ti sáà tí a wà yìí wá sí 20 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ó ní pátápátá, ó ní lálákọ̀ọ́kọ́ òun dúpẹ́, òun kọ́kọ́ kí àwọn olólùfẹ́ àwọn kú oríire wípé àwọn jáwé olúborí pẹ̀lú bí wọ́n ṣe gbárùkù ti àwọn ní àná òde yìí, ṣùgbọ́n òun gbé tán fún àwọn akẹgbẹ́ òun wípé wọn kò dá òun dá lórí pápá ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ tí Victor Osimhen sọ lẹ́yìn tí ó gbá góòlù oníbẹ̀ta wọlé. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Celestine Babayaro. Òun ló mà ti rọ Victor Osimhen àti Adébọ́lá Lookman wípé ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń ṣe dáadáa yìí, ẹ lọ ṣe dáadáa bẹ́ẹ̀ fún ikọ̀ Agbábọ́ọ̀lù Chelsea tẹ́ bá láǹfààní láti lọ darapọ̀ mọ́ wọn, Victor Osimhen àti Adébọ́lá Lookman, ní ìgbàgbọ́ wà wípé tó bá fi máa di ìparí sáà tí a wà yìí, ó ṣeéṣe kí wọ́n kúrò nípa agbábọ́ọ̀lù tó wà lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe Celestine Babayaro tí wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea bá lè láǹfààní láti kó àwọn méjèèjì wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, àǹfààní tó pọ̀ ni wọn yóò máa jẹ látàrí bí àwọn agbábọ́ọ̀lù yìí ṣe ń ṣe dáadáa. Babayaro ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó lè máa ṣe bẹ́ẹ̀ kó rọrùn, ṣùgbọ́n kí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kí wọ́n gbìyànjú láti ra àwọn méjèèjì wọlé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Neymar Junior. Kí ló ń ṣẹlẹ̀ sí Neymar Junior lásìkò yìí? Neymar Junior máa ti ṣàlàyé ọ̀rọ̀ kan. Ó ní ẹ wò ó, ìdí nìyí tí òun ṣe kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ tó lédè Brazil lẹ́yìn tí òun ní ìfarapa. Òun dẹ̀ ti wá padà báyìí. Òun dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn ènìyàn bí èèyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí òun. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi sójú òpó ìkànnì Instagram rẹ̀ ní àná, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbá PSG Barcelona ni ó ti dúpẹ́ púpọ̀ wípé ẹ ṣé o fún gbogbo ẹ̀yin tẹ́ fi ọ̀rọ̀ ìkíni ránṣẹ́ sí mi nígbà tí mo ní ìfarapa lásìkò yìí. Ẹni tí ń ṣe Neymar Junior ló sọ pé òun ò tí ì ṣetán láti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ tó lóde Brazil látàrí ìfarapa èyí tó ṣì ń bá ń fira ní àsìkò yìí. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀, ó ti sọ di mímọ̀ wípé bóun ṣe wá padà sórí orílẹ̀-èdè òun yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Santos, òun ò tí ì ṣetán láti sọ wípé báyìí lọ̀rọ̀ òun ṣe rí, ṣùgbọ́n òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n fi ara hàn láti ṣe ìrànlọ́wọ́ fún òun. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n lọ síbi ìdíje Carabao Cup èyí tí yóò máa wáyé ní òní gangan láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Wọ́n ti wá sọ ọ́ wípé Alexander Arnold òun ni yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti Carabao Cup, ìyẹn èyí tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti ṣe fi sí ojú òpó wọn wípé àwọn lérò wípé Arnold yìí yóò padà kó tó di ìparí sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí ti ṣe kúrò lórí pápá lẹ́yìn ní àsìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé pé Liverpool wọ́n ti já kúrò níbi ìdíje UEFA Champions League. Èní ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle níbi ìdíje Carabao Cup ìpele àṣekágbá final. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ní ìròyìn ìbànújẹ́ ló jẹ́ fún wọn wípé wọ́n ní láǹfààní láti ṣe àmúlò agbábọ́ọ̀lù wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìròyìn yẹn èyí tí a lè mú wá sí etí ìgbọ̀nyín. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò máa wáyé. Ẹ jẹ́ kí n wò bóyá mo lè mú wá sí etí ìgbọ̀nyín torí ìjọba àsìkò. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí bẹ̀rẹ̀ láti ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Mo ti sọ di mímọ̀ fún yín pé Carabao Cup ó máa wáyé lónìí. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé níbi ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, Everton àti West Ham, Ipswich Town àti Nottingham Forest, Manchester City àti Brighton, Southampton àti Wolverhampton, Bournemouth àti Brentford wọn yóò ṣe bẹ́ẹ̀ máa kojú ara wọn. Lórílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga, Real Valladolid àti Celta Vigo, Mallorca àti Espanyol, Villarreal àti Real Madrid wọn yóò máa kojú ara wọn. Girona àti Valencia náà, àwọn náà ní gbẹ̀yìn ní èní. Lórílẹ̀-èdè Italy níbi ìdíje Italian Serie A, Monza àti Parma wọn kojú ara wọn. Udinese àti Verona àwọn náà gbéná ojú ara wọn. AC Milan àti Como wọn máa jọ máa mú nǹkan lẹ̀. Torino àti Empoli àwọn náà yóò gbéná ojú ara wọn. Orílẹ̀-èdè German Bundesliga, Augsburg àti Wolfsburg àwọn náà máa kojú ara wọn. Mainz 05 àti Freiburg àwọn náà máa kojú ara wọn. Union Berlin àti Bayern Munich lẹ́yìn ní kò ní di ọ̀la. Werder Bremen àti Borussia Mönchengladbach àwọn náà yóò kojú ara wọn. RB Leipzig àti Borussia Dortmund tó bá di alẹ́ òní, àwọn náà yóò ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbìyànjú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín o. Lágbo tí lórí pápá BGI TV láì dènà pẹ̀lú, ẹ jẹ́ ká tara ṣàṣà ká lọ sí ibi tá a ti máa tú iṣu dé ìsàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan fún yín ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ló ní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كل.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ ti gbọ́ àwọn àǹfààní tó wà ní ìkàlẹ̀ láti iléeṣẹ́ ọmọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n pè ní Ramadan Special Package. Ẹ lè bá wọn dòwò pọ̀ gẹ́gẹ́ bí a ti máa ṣe ń sọ lójoojúmọ́. Àwọn èèyàn tí wọ́n ti bá wọn dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ wípé ó nira gan o láti ṣe ìpinnu wípé àwọn fẹ́ yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n kò sí pípadà sẹ́yìn. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ kojú ìpinnu èyí tí ó le èyí tí òun ṣe yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná níbi tí wọ́n ti gba àlejò àgbáríjọ àwọn bíṣọ̀bù ìjọ Kátólíìkì ní orílẹ̀‐èdè Nàìjíríà ní olúùlú lẹ́wà Àbújá. Níbẹ̀ ni ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, mo mọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kojú àwọn nǹkan tó nira lásìkò yìí látàrí àwọn àtúnṣe èyí tá à ń ṣe nípa ti ètò ọrọ̀ ajé, ṣùgbọ́n mi ò ní nǹkan tí mo lè ṣe ju kí n mú ìrọ̀rùn bá wọn, torí ìpinnu tí mo ṣe yẹn fún ọjọ́ iwájú tó dára ni fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìran tí wọ́n ṣì ń bọ̀ ní ọ̀nà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ ni ó nira, ṣùgbọ́n mo gbọ́dọ̀ ṣe é láti lè jẹ́ kí gbogbo wa ká jọ kojú rẹ̀ papọ̀. A gbọ́dọ̀ lọ oko gbèsè ní orílẹ̀-èdè Nàìjíríà, torí tí n bá yọ, gbogbo àwọn nǹkan lóríṣiríṣi ni yóò máa ṣẹlẹ̀ sí wa nípa ti gbèsè àti àwọn owó èyí tí kò ní tó fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo yìí, gbogbo nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká gbà wípé à ń bomirin ọjọ́ iwájú àwọn ọmọ wa ni tí wọn kò tí bí ní orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn náà má máa gbénú ìṣẹ́ ṣe àwọn nǹkan tí kò ní ìtumọ̀. Nítorí náà ni mo ṣe gbé gbogbo àwọn ìgbésẹ̀ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má gbàgbé wípé ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ni wọ́n kéde rẹ̀ wípé àwọn ti yọ owó ìrànwọ́ orí epo kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ní àná òde yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kí ẹ lọ kà á ní àárọ̀ òní. Ẹni tó ń jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Lateef Ọlásùnkànmí Fágbèmí, òun ló ti fi àná òde yìí sọ di mímọ̀ wípé pẹ̀lú ìlànà àti máa gbọ́ àwọn ìròyìn kan, freedom of information, tí òun lè sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn gómìnà, àwọn tí wọ́n wà lókun nípò lásìkò yìí, Tó fi mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn kò ṣetán báyìí láti máa ṣe àwọn nǹkan bí okòwò pẹ̀lú ìṣèjọba tí ó ń bẹ lóde yìí. Fágbèmí ló wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lo àǹfààní ètò yìí, ìlànà yìí láti pè fún òtítọ́ àti accountability. Báwo lẹ ṣe ná owó sí? Torí pé ó jẹ́ ẹ̀tọ́ yín láti béèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí ẹ fi ìbò yín gbé sí ipò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìjọba ìpínlẹ̀. Fágbèmí ni ó wá rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n di ipò ìjọba mú wípé ẹ wò ó, ẹ jẹ́ kí a fi àǹfààní yìí láti ṣe àgbéyẹ̀wò fún ara wa tí àwọn ọmọ nílùú, tí àwọn ènìyàn tí wọ́n dìbò fún yín, tí wọ́n bá ti ń béèrè àwọn nǹkan wọ̀nyí, ẹ fún wọn láǹfààní láti sọ di mímọ̀ fún wọn pé ìròyìn tó ṣeé ṣe kó jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tí ẹ̀ ń gbọ́ kì í ṣe òtítọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Fágbèmí ẹni tó sọ eléyìí ní àárín ọ̀sẹ̀ yìí ló ti sọ di mímọ̀ pé gbogbo àwọn ìlànà kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi àyè sílẹ̀ fún àwọn nǹkan kan láti máa jẹ́ òtítọ́ àti fi àyè sílẹ̀ fún àwọn ẹni tí ẹ dìbò yàn láti máa fi inú hàn yín nípa tí bí wọ́n ṣe ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà òun gbà wípé àsìkò náà ti wá tó báyìí, ẹ ṣe àmúlò ẹ̀tọ́ yín, ẹ ṣe àmúlò àwọn ohun tí a gbé kalẹ̀ yìí láti pè wọ́n lẹ́jọ́. Báwo lẹ ṣe ná owó sí ní orílẹ̀-èdè Nàìjíríà? Alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ Fágbèmí òun ló sọ eléyìí di mímọ̀ nípa ti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ epo. Inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí ìròyìn tí mo kà tán ní báyìí. Inú ìwé ìròyìn Daily Post ni mo tún padà sí nípa ti bí àwọn èèyàn ṣe ń wò wípé báwo ló ṣe jẹ́ owó epo máa ṣe díẹ̀díẹ̀, ó máa ń wálẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn alágbàtà epo petrol ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá ṣàlàyé lọ́rùn kiri wípé ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá bó ṣe ń wálẹ̀ yìí nípa ti epo petrol lórílẹ̀-èdè Nàìjíríà nìkan bí oṣù mélòó kan sẹ́yìn lẹ ti ń rí, ẹ ti máa gbọ́, ẹ dẹ̀ ti mọ̀ wípé owó epo ló ti ń já wálẹ̀ díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ẹ wò ó, ìdí pàtàkì tí gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni àwọn nǹkan kan bí ìlànà èyí tí òun náà ń wálẹ̀ ní ẹ̀ka ti ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ alágbàtà epo petrol ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, tó bá tún máa gùn kèsè á jẹ́ wípé àwọn nǹkan kan nípa ti ibùdó ìfọpọlọ́pọ̀ òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà àwọn náà ń gòkè sí ni. Ṣùgbọ́n lásìkò yìí àgbàdúrà kó ṣe bẹ́ẹ̀ kó máa lọ sókè mọ́ o, kó máa wálẹ̀ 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 ní gbogbo ọ̀rọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé eléyìí ló wáyé, ọ̀rọ̀ yìí ló jẹyọ lẹ́yìn tí ibùdó ilé epo ti Dangote, ibùdó ìfọpo iléeṣẹ́ Dangote tó sọ di mọ̀ pé òun ti já owó epo wá sí 815 o láti 825 tí wọ́n ń tà á lóṣù tí ó kọjá. Eléyìí ló ti wá di wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń wòye wípé eléyìí máa ṣe bẹ́ẹ̀, ó máa wálẹ̀ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n àwọn alágbàtà epo petrol ni wọ́n ti jáde sí gbangba wálẹ̀ wípé ẹ ṣì máa ríran wò, ẹ tí ì rí nǹkan kan, owó epo ó sì máa já wálẹ̀ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà, torí pé àwa náà a fẹ́ ìrọ̀rùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìdí pàtàkì tó owó epo fi ń já wálẹ̀. Wọ́n ti sọ ọ́ nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá láǹfààní láti mú ìròyìn yẹn, ẹ lọ kà á níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ẹnìkan tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ìlànà ìkànsí ara ẹni, Daniel Bawa, òun ni ó ti tẹnu mọ́ ọ̀rọ̀ kan wípé ẹ wò ó, ẹ má dá wọn lóhùn gẹ́gẹ́ bí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ará ọ̀hún láti orílẹ̀-èdè United States tí wọ́n rí sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ dímọ̀ pé àwọn gbọ́ wípé wọ́n ń finá mọ́ àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ Ẹtì Friday àná ní Bawala tí wàá tẹnumọ́ ọ̀rọ̀ wípé kò sí ohun tó jọ o, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n bu omi rin fífi ààyè gbára ẹni nípa ti ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò tí ì sí nǹkan bí àkọsílẹ̀ wípé wọ́n finá mọ́ àbí wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gbẹnu wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní àná, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dìbọn pé ẹ má dá àwọn èèyàn tí wọ́n mú ìròyìn burúkú ìwà bá yín o, ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, wọ́n fẹ́ fi dàbàrú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o. Tá a bá sì fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ṣeéṣe kí wọ́n máa bu omi rin làásìgbò àbí nǹkan tí ó lè fa ìjà láàrin ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n fi ara jìn fún àwọn nǹkan bíi ìdàgbàsókè, àlàáfíà àti ètò ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ṣe ìpinnu ńlá o. Wọ́n ní ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín o, kò sí wípé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà o. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi eléyìí ránṣẹ́ sí ìjọba ìgbìmọ̀ kan tí ó wá láti orílẹ̀-èdè US tí wọ́n rí sí ọ̀rọ̀ ní ilẹ̀ adúláwọ̀ láti sọ di mímọ̀ fún wọn pé kò sóhun tó jọ o wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ ìròyìn kan tó jẹyọ nínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ lọ láǹfààní láti kà níbẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027 èyí tí àwọn èèyàn kan ti ń ṣe ìpalẹ̀mọ́ lásìkò yìí. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run alààyè tí gbogbo èèyàn mọ̀ sí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bíṣọ̀bù Primate Elijah Ayọ̀délé ni ọ̀rọ̀ ti kàn gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí o, nígbà tí bàbá náà sọ di mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá rí ọmọ òye fà sílẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ jẹ́ kó díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú wọn. Ó sọ eléyìí di mímọ̀ láti inú àtẹ̀jáde kan èyí tó wáyé láti ọwọ́ olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ Ọ̀ṣọ́ Olúwatósìn. Níbẹ̀ ni Primate Elijah Ayọ̀délé ti gba ẹgbẹ́ náà ní àmọ̀ràn wípé ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ tán àwọn ìṣòro tẹ̀ ń kojú lásìkò yìí, gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹ má fojú kéré lásìkò yìí o, ẹ tán àwọn ìṣòro yìí kó tó di ọdún 2027. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeéṣe o kẹ́ má rí ọmọ òye kan fà sílẹ̀ láti díje dupò ààrẹ ní ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ó tún ṣeéṣe kí wọ́n pàdánù àǹfààní tí wọ́n lè rí níbi ètò ìdìbò ọdún 2027. Primate Elijah Ayọ̀délé ni ó sọ àsọtẹ́lẹ̀ yìí wípé ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú yìí wọ́n gbọ́dọ̀ sátọ̀ Ọlọ́run lọ láti gbà wọ́n lọ́wọ́ gbogbo ohun tí ẹgbẹ́ wọn kojú lásìkò yìí, kí ẹgbẹ́ náà má bàa kú lójijì. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n lè dóòlà ẹgbẹ́ náà ni wọn kò fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí àwọn èèyàn kan sọ fún wọn tí wọ́n sì ń ṣe ti inú ara wọn. Ẹ wò ó, ohun tí wọ́n ní kí n sọ fún yín ni mo ti sọ di mímọ̀ fún yín o. Ẹgbẹ́ òṣèlú PDP ó ṣeéṣe kẹ́ má là á kọjá o ní ọdún 2027, àti pé láti sìn yín lọ, tẹ́ bá tán àwọn ìṣòro tó wà lọ́wọ́ yín lásìkò yìí, tẹ́ wá ojútùú sí làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú yín, ó ṣeéṣe kẹ́ má rí ọmọ òye fà sílẹ̀ nínú ọdún 2027 tí ètò ìdìbò gbogbogbò bá wá wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Primate Elijah Ayọ̀délé ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn The Punch, kódà The Nation, wọ́n gbé jáde ní àárọ̀ òní. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa nǹkan tó ní ṣe pẹ̀lú documentary nípa ti ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ di mímọ̀ o wípé àwọn ti fi ara jìn láti ṣe kíni, láti ṣe àtìlẹ́yìn fún documentary àkálẹ̀ fọ́nrán kan èyí tí yóò sọ bí ìrìn àjò ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 25 bí ó ṣe wáyé gangan. Alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóòyẹ̀ Mohammed Idris òun ni ó sọ eléyìí nígbà tí ó ṣe ìlérí yìí lásìkò tó gba àlejò àwọn ìgbìmọ̀ kan ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday àná. Nínú àtẹ̀jáde tí ó wá wáyé lọ́wọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ ní Suleimani Haruna ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tá a fẹ́ ṣe yìí, a fẹ́ fi ṣe ohun ìwúrí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, a sì fẹ́ fi gbó oríyìn fún bí ìrìn àjò wa ṣe bó ṣe ti bẹ̀rẹ̀ nígbà náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní documentary yìí òun làwọn fẹ́ fi ṣe àjọyọ̀ àṣeyọrí tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣe bọ̀, bí wọ́n ṣe ń kojú àwọn ìṣòro kan tí wọ́n dẹ̀ ń borí rẹ̀, àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ nígbà tí ìrìn àjò yìí ń wáyé tí a ò rí kọ́ láti wá ṣe bẹ́ẹ̀ láti kó sínú fọ́nrán yìí tá a pè ní documentary. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀, ó ní ẹ wò ó, ìjọba àpapọ̀ nípasẹ̀ ẹ̀ka ètò tí ń rí sí ìròyìn àti ìlanilóye ni wọ́n ti ṣetán o láti ṣe àgbékalẹ̀ documentary yìí. Ó wá ṣàlàyé sí iwájú wípé ẹ wò ó, ẹgbẹ́ IPAC, ẹ̀yin tẹ́ wá kí mi gẹ́gẹ́ bí ìgbìmọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ fún ipa tí ẹ kó fún ìdàgbàsókè ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ láti ipa tẹ́ kó lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan láti rí pé ìṣọ̀kan àti ìdàgbàsókè ó ń dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni alákòóso yìí sọ di mímọ̀ pé ẹ wò ó, ìjọba yìí wọn kò ní yà kúrò lórí ètò ìlera nípa ti ètò òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Wọn ní wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní pa ìyẹn ti lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o wípé ẹ wò ó, a fẹ́ ṣe documentary àkálẹ̀ fọ́nrán nípa ìrìn àjò ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó pé ọdún mélòó, ọdún 25, 25 years of democracy. Ẹ ó láǹfààní láti wò ó tí wọ́n bá gbé jáde kàṣàgbà. Ìyẹn jẹ́ yẹ́yọ mo ṣe jẹyọ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ẹ yá o, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ wípé ètò ààbò, ìdúkòkò ètò ààbò ní àwọn apá kan lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló fún àwọn obìnrin àgbẹ̀ láti fà sẹ́yìn nípa ti iṣẹ́ àgbẹ̀. Kódà ó fa ohun tí ó ń jẹ́ ìṣòro nípa ti ọ̀rọ̀ ètò ààbò fún oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ adarí oníṣẹ́ ìwádìí ní ẹ̀ka kan tí ń rí sí ìdàgbàsókè agbègbè àti bí èèyàn ṣe pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, population, ọ̀gbẹ́ni Johnson Dudu, òun ni ó ti ké gbàjarè o, ó kọminú wípé ipa tí ìṣòro ètò ààbò ń kó ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà kì í máa ń ṣe kékeré. Ó ti jẹ́ kí oúnjẹ kó má pọ̀ lọ́pọ̀ yanturu, kódà ó ti lé àwọn obìnrin sá sẹ́yìn nípa ti ojúṣe wọn. Gẹ́gẹ́ bí ẹnì yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà a jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ wípé ó yẹ ká máa gbádùn nínú àwọn nǹkan tí Ọlọ́run ọba òkè jogún fún wa ni, ṣùgbọ́n nípa ti ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan wọ̀nyí wọn kò wáyé mọ́, ó dẹ̀ ń du òun púpọ̀ púpọ̀ jọjọ. Dúdú ẹni tó sọ eléyìí nínú àtẹ̀jáde níbi ìpàdé kan tó wáyé lọ́jọ́bọ̀ Thursday àárín ọ̀sẹ̀ yìí, níbi ìpàdé ọlọ́jọ́ kan níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, ó dùn mí púpọ̀ pẹ̀lú àwọn ohun tí ó jẹ́ ìwà tí àwọn obìnrin ní fún iṣẹ́ àgbẹ̀, ṣùgbọ́n ìdúkòkò ètò ààbò ló jẹ́ kí wọ́n fà sí ẹ̀yìn ní iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àwọn obìnrin yìí wọ́n nílò ètò ààbò tó múnádóko, pàápàá jùlọ tí wọ́n bá wà ní oko wọn láti lè máa ṣe oríṣiríṣi nǹkan. Wọ́n ní ọ̀pọ̀ obìnrin ni kò lè lọ sí oko rẹ̀ mọ́ nítorí kò sí ààbò tó péye. Bákan náà kò sí àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe láti fi dáàbò bo ara wọn lọ́wọ́ àwọn Fúlàní àbí àwọn agbésùmọ̀mí tí wọ́n bá ká wọn mọ́ oko. Kódà ó ní eléyìí ó ti ṣokùnfà bí oúnjẹ ò ṣe pọ̀ dáadáa mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún wá sọ di mímọ̀ sí iwájú wípé ìbá dára kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wá gbogbo ọ̀nà láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó múnádóko fún àwọn obìnrin àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà kí oúnjẹ lè wà lọ́pọ̀ yanturu, torí pé ó yẹ kó jẹ́ èròǹgbà gbogbo wa láti rí pé ìdàgbàsókè ó dé bá àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà, ìrónilágbára àwọn ọ̀dọ́, àwọn obìnrin nípa ti ètò Ọ̀gbìn ó yẹ kó jẹ wá lógún púpọ̀ púpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ọ̀jọ̀gbọ́n yìí sọ̀rọ̀ ilẹ̀kùn ó yànnàná àwọn nǹkan tó dàbí ìdúkòkò ètò ààbò sí àwọn obìnrin tí wọ́n jẹ́ àgbẹ̀, èyí tí ó ń fa kí oúnjẹ má wà nílẹ̀ lọ́pọ̀ yanturu gẹ́gẹ́ bí àti kòwé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí n bá dé àwọn ìròyìn sì wọ́n lẹ̀ lọ́pọ̀ yanturu. Ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ibo ló dé báyìí? Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí n bá dé màá yànnàná ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ló ní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone nọ́mbà wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà. Ẹ wò ó, ìpolówó ọjà làgúnmọ́wọ́. Ẹ ti rí bí a ti ṣe ń bá wọn polówó níkànnì tí a wà yìí. Ẹ̀yin náà ẹ lè darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tí wọ́n ti bá wa dòwò pọ̀ ní ìkànnì tí a wà yìí gangan tẹ́tí láǹfààní láti gbọ́ mi. Kí lẹ̀ ń tà, kí lẹ̀ ń ṣe lápò ọ̀dọ̀ tìyín? Ẹ kàn sí wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa òun náà lẹ rí lójú amóhùnmáwòrán yín yẹn. Ẹ gbàbẹ̀ kẹ́ kàn sí wa láti bá yín polówó ọjà yín kó lè dé ibi tí ó yẹ kí ó dé. Ẹ ti rí wípé kò síbi tí ọwọ́ jẹ irin wa kò dé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Lójoojúmọ́ báyìí là ń ṣe, la sì ń ṣe bẹ́ẹ̀, là ń bá àwọn èèyàn polówó ọjà kí wọ́n lè mọ ohun tí wọ́n ṣe lápò ọ̀dọ̀ tiwọn. Owó ìdákọ̀mu lásán ni, owó tí ò ṣẹni léegun ẹ̀yìn la fi ń bá àwọn èèyàn polówó ọjà ní ìkànnì tí a wà yìí. Ẹ̀yin náà ẹ tara ṣàṣà, ẹ darapọ̀ mọ́ àwọn ènìyàn tí à ń bá polówó ọjà níkànnì tí a wà yìí, kẹ́yìn náà lè máa rí bí ajé á ṣe máa bugbájẹ fún yín. Ẹ tọ́ wa wò lénìí kẹsì rí pé dídùn ni ọsàn àsùn fún yín. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ la ti ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ ìgbìmọ̀ ti Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun láti ẹnu ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ náà, ìyẹn Wálé Abbas, òun ló ti tako ìròyìn kan wípé a ó máa ṣẹlẹ̀ o níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n fẹ́ gbà wọlé sẹ́nu iṣẹ́. Àwọn èèyàn mẹ́ta kan ni wọ́n máa gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí àwọn èèyàn kan ṣe tí wọ́n ní ìpalára níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì fún wọn. Abbas ló ti wá jáde sí gbangba wálíà wípé ẹ wò ó, ẹ má dá àwọn ará bí yìí lóhùn, ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọn yóò máa gbé káàkiri láì mọ ibi tí ó ti ṣẹ̀ wá. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ dímọ̀ wípé ẹ wò ó, gbogbo nǹkan tí wọ́n sọ yìí irọ́ tó jìnnà sí òtítọ́ ni o. Gẹ́gẹ́ bó ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ibi ìpàgọ́ àwọn agùnbánirọ̀ tó wà ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Ẹtì Friday àná, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn èèyàn wípé kò sí ohun tó jọ ọ́ rárá o, wípé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kú níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì fún wọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé kò sẹ́ni tí ó kú lápò ọ̀dọ̀ tiwa, àwọn èèyàn tí wọ́n jẹ́ wípé wọ́n kọ̀ ó kọ̀ rẹ̀ wọ́n ní nígbà tí ìgbáradì yẹn tí ó ń lọ lọ́wọ́, gbogbo wọn pátápátá ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń gba ìwòsàn lásìkò yìí, tí ara wọn sì ti ń ṣe kíni, tí ó sì ti ń yàtọ̀, gẹ́gẹ́ bí a ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ṣáájú kí a tó ṣe kíni, kí a tó bẹ̀rẹ̀ sí ní máa jáde wá bá yín sọ̀rọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gẹ́gẹ́ bí Abbas ti ṣe wá sọ di mímọ̀ wípé mo fi dá yín lójú wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n sì ṣe bẹ́ẹ̀, ni wọ́n sì fi ara jìn láti máa ṣe ààbò fún àwọn ọmọ onílùú, fún dúkìá wọn bákan náà láì ṣe ojú ìṣáájú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹ̀yin aráàlú, ẹ má jẹ́ kí wọ́n ṣì yín lọ́nà pẹ̀lú àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ èyí tí wọ́n fẹ́ máa gbé tọ̀ yín wá, ní pé àwọn tí wọ́n fẹ́ máa ṣe iṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ni wọ́n ti ń dákú sí ibi ìpàgọ́ wọn báyìí, tí wọ́n bá wá jáde ńkọ́, kí ló máa ṣẹlẹ̀ gangan? Eléyìí ló wá mú kí ìgbìmọ̀ alága ìgbìmọ̀ fún ti àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun wá jáde wípé àsìkò ti tó láti tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, wípé kò sí nǹkan kan tó jọ ọ́, wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn mẹ́ta ni wọ́n gbé ìkúrò jẹ lọ́wọ́ ẹbọra níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì wọn, àti pé gbogbo àwọn ohun tí ó ṣẹlẹ̀ tí wọ́n ń gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára, àwọn fọ́nrán yẹn, kò sí èyí tí ó jẹ́ òtítọ́ níbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ẹ wò ó, àwa lápá ọ̀dọ̀ tiwa, a ní àwọn àgbékalẹ̀ ètò ìlera èyí tá a ní fún àwọn Àmọ̀tẹ́kùn ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ wá wò ó, gbogbo wọn lọ́dọ̀ ń ṣiṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí ikọ̀ ètò ìlera tí a gbà sọ́dọ̀. Wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti rí pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn yìí wọ́n ní ìlera pé lásìkò tí wọ́n bá wà ní ibi ìpàgọ́ wọn tí wọ́n ṣe ìgbáradì. Inú ìwé ìròyìn Punch òun ni mo ti láǹfààní láti Punch síta ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kan ti ṣe bẹ́ẹ̀ tí ó ti wáyé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ilé ẹjọ́ gíga èyí tí ó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti tako ọ̀rọ̀ kan o, wípé àwọn ògbónídùúró ẹni tí ó jẹ́ afurasí ẹni tí ó ń bá àwọn agbésùmọ̀mí ṣiṣẹ́ tí wọ́n lọ mọ́ Bello Turji. Ẹ̀mọ́ Bello Turji dáadáa, olórí àwọn agbésùmọ̀mí tí ń da omi àlàáfíà ìlú rú, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Adájọ́ Emeka Nwite òun ló wá fi ọjọ́ Ẹtì Friday àná sọ di mímọ̀ pé láíláí o, àwọn ò ní gbẹ onídùúró afurasí yìí ní ọ̀nàkọnà kankan, gẹ́gẹ́ bí àwọn nǹkan ti ṣe ń gbé wá fún òun wípé kóun ṣe bẹ́ẹ̀ kí òun gba onídùúró àwọn ará bíyì, gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ níbi ètò ìdájọ́ rẹ̀ ní àná wípé ẹ wò ó, pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan àti èyí tí òun rí gbà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ètò ìdájọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi tó àwọn létí, àwọn ò gbọ́dọ̀ gbé onídùúró ẹnikẹ́ni tó bá ti tan mọ́ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni adájọ́ náà sọ di mímọ̀ wípé ẹ wò ó, kẹ́nikẹ́ni má ṣe fi ọwọ́ kan gbogbo àwọn ẹ̀rí àrídájú àwọn ẹlẹ́rìí èyí tí àwọn yóò máa mú wá sí ilé ẹjọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan láti wá máa sọ bí ó ṣe rí lápọ̀dọ̀ tiwọn nípa ti àwọn afurasí wọ̀nyí tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Bello Turji ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n kọ̀ o láti gbé onídùúró wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ń gbé wá sí iwájú wọn láti gbé onídùúró àwọn aráabí yìí kí wọ́n lè máa lọ láyọ̀ àti àlàáfíà. Wọn ní kò jọ́ láké, kò jọ́ lóko, kò jọ́ níbikíbi lórí ọ̀rọ̀ àwọn aráabí yìí láti gbé onídùúró wọn. Ẹ má gbàgbé o wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fi ẹ̀sùn 11 ọ̀tọ̀ọ̀tọ̀ kan àwọn aráabí yìí tó fi mọ́ ìwà ìgbésùmọ̀mí. Adájọ́ Nwite òun ló ti wá sọ di mímọ̀ láti ọjọ́ 23 oṣù kejìlá ọdún tí ó kọjá wípé àwọn aráabí yìí ẹ lọ dá wọn jókòó sí ọgbà tún àṣẹ ní Kújẹ́ ní olúùlú lẹ́wà Àbújá nígbà tí ẹjọ́ ṣì ń lọ lórí wọn. Ó wá tún sọ di mímọ̀ ní àná òde yìí nígbà tí wọ́n tún pàdé ní ilé ẹjọ́ wípé ẹnikẹ́ni kò máa gbọ́dọ̀ báwọn sọ wípé kí wọ́n.
Gba onídùúró àwọn èèyàn yìí tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Bello Turji ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe ìmọ̀ ẹni tí Bello Turji jẹ́ ni olórí àwọn agbésùmọ̀mí ni, ẹni tí wọ́n wá kiri láti ọjọ́ pípẹ́, tóun náà sá àsálà fún ẹ̀mí rẹ̀ kí ọwọ́ má bàa bá. Ẹ wò ó, ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhun, ẹgbẹ̀rún sàámù rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́, ọlọ́wọ́ àbá o. Ṣùgbọ́n àwọn èèyàn rẹ̀ tó wà lọ́dọ̀ tiwa, kò sí àyè fún gbígba onídùúró wọn. Adájọ́ àgbà ní ilé ẹjọ́ gíga ti ìlú Àbújá ni wọ́n sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ aládé, ẹ wá gbọ́ eléyìí o, ó ti ń jọra wọn bọ̀ báyìí o. Àdúrà lọ́pàá Kírísítẹ́nì, àdúrà ní gbogbo ohun tí a nílò lásìkò yìí. Ìsọjí àgbà ńlá kan ó máa ṣe bẹ́ẹ̀, ó fẹ́ wáyé ní ilẹ̀ káàárọ̀ òjíire o. Ẹni tí wàá jẹ́ olórí ìjọ Ìràpadà RCCC, RCCG, ìyẹn Redeemed Christian Church of God, Pastor Enoch Adébóyè ni wọ́n ti léwájú fún ìsọjí ìta gbangba kan èyí tí wọ́n fẹ́ fi jagun fún ọ̀rọ̀ ìjínigbé àti ìwà àwọn agbésùmọ̀mí ní ilẹ̀ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ máa wáyé ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé lára àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n yóò máa wà níbi ìpàdé náà, tí wọ́n yóò máa fi àdúrà jagun, àwọn náà láti rí Pásítọ̀ Enoch Adébóyè. Àwọn ni wọ́n yóò máa ṣe kíni, máa fi àdúrà jagun níbẹ̀. Ọ̀wá ní ohun tí wọ́n fẹ́ gbájúmọ́, ohun tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ náà gún sí ibi àfojúsùn wọn, ìtumọ̀ ohun tí mò ń gbìyànjú láti sọ fún yín náà nìyẹn wípé ẹ wò ó, ọ̀rọ̀ ìjínigbé, ìṣòro ìjínigbé, ìwà ìgbésùmọ̀mí tó fẹ́ máa domi àlàáfíà ìlú rú ní ilẹ̀ káàárọ̀ òjíire, ní ilẹ̀ Yorùbá, ní ìlú Ìbàdàn, kí Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀, kó bá wa tẹrí wọn bá àdúrà bí wọn yóò ṣe máa gbà nìyẹn níbi ìsọjí ìta gbangba. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ọlọ́jọ́ méjì ni ó yóò máa wáyé ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bẹ̀rẹ̀ láti àná ni ó ti bẹ̀rẹ̀ o, ni ó sì máa máa ṣe bẹ́ẹ̀ tẹnubọ epo lẹ́nìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá láǹfààní láti wà níbẹ̀ lánàá, àǹfààní tún ṣí sílẹ̀ lónìí o láti wà níbẹ̀. Tí ẹ bá fẹ́ jẹ́ kí gbogbo àwọn ìwà ìjínigbé àti àwọn ìwà gbésùmọ̀mí àwọn Fúlàní darandaran tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n pa àwọn èèyàn wa ní ilẹ̀ káàárọ̀ òjíire kí ó dópin báyìí, ọ̀nà kan rèé o tí wọ́n tún fi fẹ́ fi jagun lórí ọ̀rọ̀ àwọn aráabí yìí. Ẹ wò ó, wọ́n tún dárúkọ àwọn òjíṣẹ́ Ọlọ́run àlàyé mìíràn tí wọ́n yóò máa ṣe bẹ́ẹ̀, tí wọ́n yóò máa péjú pésẹ̀ síbi nǹkan tí wọ́n pè ní àdúrà ìta gbangba yìí. Lára àwọn òjíṣẹ́ Ọlọ́run láti rí Wálé Ọ̀kẹ́, Bishop Taiwo Adélakùn pẹ̀lú àwọn èèyàn ni wọ́n yóò máa ṣe bẹ́ẹ̀, ni wọ́n yóò máa péjú pésẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ tí ó fẹ́ ṣe àgbékalẹ̀ yìí, ìyẹn Pásítọ̀ Jídé Ojúróngbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé ẹ wò ó, ọ̀pọ̀ àwọn ènìyàn là ń retí, bẹ́ẹ̀ náà ni wípé ètò ààbò yóò wà nílẹ̀ lọ́pọ̀ yanturu láti máa ṣe bẹ́ẹ̀ rí ohun tí yóò dàbí títẹ ara nípa àbí kíkọlù ara ẹni lọ́nà àìtọ́. Ẹ wò ó, ọ̀rọ̀ àdúrà ló wà nílẹ̀ báyìí o. Wọ́n ní wọ́n ti fẹ́ fi àdúrà jagun, wọ́n ti bẹ̀rẹ̀ lásìkò yìí o ní ilẹ̀ káàárọ̀ òjíire láti jagun lórí ọ̀rọ̀ ìjínigbé àti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, ó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú Ìbàdàn ni ó ti ń wáyé láti àná o. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó lágbára púpọ̀ púpọ̀ jù gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló gbé mi lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí arákùnrin kan tó ti ṣe bẹ́ẹ̀ tó ti gba ẹ̀mí ara rẹ̀. Ó mà ṣe, ó mà dunni púpọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé arákùnrin kan ẹni ọdún 58, 8 years old man, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Adélẹ́yẹ Àlàní, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n mà ti para rẹ̀ látàrí bó ṣe kó sínú kànga ní orí Òṣòkò community ní ìlú Abẹ́òkúta tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní láàrin ọ̀sẹ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé o, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ló ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, wípé báyìí náà ni ó ṣe ìṣẹ̀lẹ̀ o, lẹ́yìn tí ẹ̀gbọ́n ẹni tí ó jẹ́ olóògbé yìí mú ọ̀rọ̀ náà tó àwọn wá láti sọ di mímọ̀ wípé ìyàwó olóògbé ló fi tó àwọn létí wípé a ohun tí baálé òun ṣe rèé o, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ ó wó ṣùṣù, ó sì kó sínú kànga láti gba ẹ̀mí ara rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Bákan náà ni wọ́n wá sọ di mímọ̀ pé gbogbo iṣẹ́ ìwádìí òun ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní agbègbè orí Òṣòkò ní Olókùúta, níbi tí arákùnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Adélẹ́yẹ Olúṣẹ́gun Àlàní ti fi ẹ̀mí ara rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ nígbà tó gbẹ ẹ̀mí ara rẹ̀ láti kó sínú kànga. Wọn ní gbogbo ẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń dàbí nǹkan ìbẹ̀rù fún àwọn ará ìlú pé irú kí leléyìí, kéèyàn dẹ̀ wò ṣùṣù kó ṣe bẹ́ẹ̀ kó lọ jábọ́ sínú, kó lọ kó sínú kànga láti gba ẹ̀mí ara rẹ̀. Wọ́n ní iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó ń ṣẹlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti wá fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí olóògbé, tí wọ́n sì rọ àwọn ará ìlú láti máa ṣọ́ra ṣe lásìkò yìí. Ó lè nira ní tòótọ́ o, ìyẹn ò wá túmọ̀ sí wípé kí wọ́n lọ máa gba ẹ̀mí ara wọn lọ́nà àìtọ́. Inú ìwé ìròyìn Punch òun ni mo ti Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n sọ eléyìí di mímọ̀ kí n máa fi ṣèlọ fún ti àárọ̀ òní. Ọlọ́pàá èyí tẹ́ ṣe yìí ó tún lágbára púpọ̀ o. Wọ́n dẹ̀ ṣekú pa arákùnrin kan ẹni ọdún 18, 18 years old boy, tí orúkọ rẹ̀ ń jẹ́ Chinedu Ambimbo ní orúkọ arákùnrin yìí. Wọ́n ní wọ́n yìn pa ní o. Iléeṣẹ́ ọlọ́pàá kan ní Èpòmà Ẹ̀sán, ìjọba ìbílẹ̀ Ẹ̀sán ní ìpínlẹ̀ Ẹdó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ló máa wáyé lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí ní agbègbè kan tí ó jẹ́ ibi tí àwọn ọlọ́pàá ti ń dúró yẹ àwọn nǹkan kan wò, ìyẹn checkpoint. Wọ́n ní ẹni tí ń ṣe olóògbé yìí ní ẹ̀gbọ́n rẹ̀ sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n mà ti rí ọwọ́ tó. Wọ́n ní nígbà tí wọ́n rí pé ìṣẹ̀lẹ̀ yìí ó fẹ́ máa fa ariwo nígbà tí àwọn ọ̀dọ́ yarí àti wípé àwọn nǹkan wọ̀nyí ó ń ba àwọn èèyàn nínú jẹ́ púpọ̀, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pè fún ìdájọ́ òdodo wípé èyí tí ọlọ́pàá ṣe yìí, wọ́n ti ṣe kí ni, wọ́n ti ṣe tẹ́ o bí wọ́n ṣe pa arákùnrin yìí ẹni ọdún 18. Wọ́n ní ohun tí àwọn fẹ́ ni pé àwọn fẹ́ ìdájọ́ òdodo, ọlọ́pàá tó ṣerú eléyìí kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ lásán. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹnìkan ó ṣojú mi kò ró, ó wá tan ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ náà wípé ẹ jẹ́ kí n sọ bó ṣe ṣẹlẹ̀ fún yín gangan lọ́jọ́ tí à ń wí yìí. Ó ní ẹni tí ń ṣe ẹni yìí òun ló ń wa ọkọ̀ Mercedes Benz lọ lọ́jọ́ tí à ń wí yìí, nígbà tí àwọn ọlọ́pàá yìí tí wọ́n gbìyànjú láti dá dúró wípé níbo ni òun lọ, ṣùgbọ́n ẹni yìí ó kọ̀ láti dúró, bóyá ó dẹ̀ fẹ́ lọ páàkì sí ọwọ́ iwájú ni o, ni àwọn ọlọ́pàá rò wípé ó ṣe bẹ́ẹ̀ ó fẹ́ máa sá lọ ni, ló fi wá di wípé wọ́n gbìyànjú láti yìnbọn fún táyà ọkọ̀ rẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó ba arákùnrin yìí ni o. Wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ba ọlọ́pàá tó ṣiṣẹ́ yìí, wọ́n sì ti fi sí àkóló àwọn ọlọ́pàá fúnra lára wọn. Gbogbo ẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́, gbogbo ohun tó yẹ káwọn ṣe lórí ọlọ́pàá náà àwọn Àwọn yóò sì ṣe é gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Èwo lẹ fẹ́ bá wa láǹfààní láti dá sí ní àárọ̀ òní? Ẹ wò ó, àyè ṣí sílẹ̀ o láti ṣe kíni, láti dá sí gbogbo ẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí èyí tí ó ti wà nílẹ̀. Ẹ jẹ́ kí n fún yín lélẹ̀ yìí, ìròyìn yàjóyàjó ni òun ló ṣe bẹ́ẹ̀ ni ó ń wọlé. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí òun ló mà ti ṣe bẹ́ẹ̀ ni ó ti ń gbóríyìn fún àwọn ènìyàn kan látàrí ipa tí wọ́n kó fún ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire nípa ti ìwé kan èyí tí wọ́n ṣe ní Yorùbá láti fi ara jìn fún ọ̀rọ̀ àwọn ọmọ ìlú Èkìtì. Gómìnà Oyèbánjí ló gbóríyìn fún àwọn àgbààgbà yìí ó wípé a tẹ̀lé forí pọ̀ láti kọ ìwé tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá yìí, àgbẹ̀tàn fún yín o. Ẹ lọ sínú ìwé ìròyìn Arise, àwọn náà wọ́n kọ ní àárọ̀ òní. Kódà ìwé ìròyìn Daily Post àwọn náà kọ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, ẹ ti gbọ́ ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Báwo ló ṣe wá jẹ́ lápò ọ̀dọ̀ tiyín? Èwo lẹ fẹ́ bá wa dá sí? Ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ó wà nílẹ̀, ọ̀rọ̀ àwọn àgbẹ̀ tí ẹnìkan sọ dímọ̀ pé ààbò yíyẹ kó wà fún àwọn obìnrin tí wọ́n jẹ́ àgbẹ̀. Ìṣílẹ̀ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé ẹ wò ó, ìpinnu ńlá ni ó jẹ́ fún àwọn láti yọ owó ìrànwọ́ epo kúrò, ṣùgbọ́n a gbọ́dọ̀ kojú gbogbo ìnira yìí, a gbọ́dọ̀ kojú rẹ̀ papọ̀ fún èrè ọjọ́ iwájú. Wọ́n ní owó epo tí ń já wálẹ̀ díẹ̀díẹ̀, ṣẹ́yìn gbà wípé yóò máa já wálẹ̀ lọ, àbí wọ́n fi ní eléyìí wọ́n fi ń tì wá síwájú ni? Ẹ lè láǹfààní láti fi èròǹgbà yín hàn sábẹ́ comment section wa. Ọdún ní mí kì í ṣe àmì fọlọ́kọ torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, títí di ìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.